Ta o, mi ò máa ti ta kankan. Ẹ mú bisikíìtì jẹ fúnra mi. Ah, yé Ìjẹ̀bú.
Lẹ́kọ̀ọ́ ọkọ mi o.
Ah. Ẹ rà sọ wá.
Wàá máa dàgbà wà dógò.
Àmín o, àmín.
Wọn náà rọmọ jẹ́ níṣẹ́ o.
Àmín Jésù.
Ẹ o.
Àmín.
Ṣé n fẹ́ ra káàdì?
Káàdì elélo?
₦100.
Káàdì ₦100?
Yeah, ọkọ.
Láyé T-Pain. Ah, ah. Ó ti pẹ́ tẹ̀yìn ti ra káàdì, wọ́n ta káàdì ₦100 mọ́. Ah, káàdì ₦100 lọ́wọ́ tá a wà yìí. Ìyá Ìjẹ̀bú, kò sí káàdì ₦100.
Lẹ́kọ̀ọ́, òun ń sọ mi náà ìwé fọ èsì káàdì ₦100. Ìjẹ́ èsì mi yìí ra káàdì ₦50. Ìbéèrè màá ti ra kẹ̀ ẹ́.
Ìbẹ̀rẹ̀ dédé yín máa jọ tàwọn ará Kòríà nìyẹn. Kò sí káàdì ₦100, ₦1,000 ní káàdì ti bẹ̀rẹ̀. 1,000. Ṣé yóò mọ̀ pé dọ́là ti lọ sókè?
Lẹ́kan.
Àtìgbà tí dọ́là ti lọ sókè bí búrẹ́dì tó lọ ṣe experiment nínú swimming pool, òun ní káàdì ti di 1,000.
Lẹ́kan o. Ṣíkó nẹ́nu rẹ̀ nẹ́nu rẹ̀, ẹni ìbá ń parọ́ rẹ̀ máa ń nẹ́nu rẹ̀, irọ́ rẹ̀ ń pa. Kéde kéde, ah ah.
₦1,000 òun ní káàdì, ṣé mú wá?
Lẹ́kan, ṣọ́ra rẹ o, ṣíkó ṣọ́ra rẹ. Mo rà káàdì ₦50 níbẹ̀ láìpẹ́ lọ́wọ́ yè rẹ̀. Kó Bá lè sí káàdì ₦100, ṣé èsì káàdì ₦500 ni?
Lọ́wọ́ ìyàwó.
Kó wá sọ mi fọ káàdì rẹ̀ wà nílẹ̀, káàdì ₦1,000. Ṣé mi rò fẹ́ gbé ní gógó?
Ah, ah.
Èmi rò fẹ́ gbé ní gógó.
Ìyá Ìjẹ̀bú.
Ṣé nítorí fọwọ́ onídàá ẹ̀ṣọ́wé lọ́rùn mi ló ṣe fẹ́ gbá mi?
Ìyá Ìjẹ̀bú.
Wẹ́lẹ̀ gbá mi o.
Ìyá Ìjẹ̀bú, ẹ̀fẹ̀ ṣọ́lẹ̀ ẹ̀ṣọ́ ìgbọ̀n wọn ọ̀dà mọ̀ ń Dubai. Tó ti Ìyálé kan tí ìbà èmi mo wà ń bíbà, káàdì 1,000 dẹ̀lẹ̀ mi máa ta, káàdì 1,000 àti ẹ̀ ń tà kò tẹ̀ wọ́n dàbí kí mò ń gba yín tó gba àdúgbò ló mọ̀.
Iye rẹ̀ ló ń bá rí.
Wàhálà yìí pọ̀, mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ wàhálà. Ẹ ní àrògò, mi ò dẹ̀ fẹ́ wàhálà o. Ó dà.
Ẹ fẹ́ wàhálà? Èmi ṣé mi kó wàhálà wà bẹ́ẹ̀ níbẹ̀? Mo kó wàhálà ní kò lọ́yìn ìwé wo ń sọfọ dọ́là kan ó ṣe kínní kíkọ̀ dọ́là pẹ̀lú recharge card rí mo fẹ́ rà, àbí kíkọ̀ ọ̀rọ̀ ìkómọ pẹ̀lú ọ̀rọ̀ òkú.
Ṣé yóò mọ̀ pé lẹ́yìn tó bá ṣèyàwó tán, ìkómọ ló kù àti baby shower? So 1,000, ṣé wàhálà yìí pọ̀? Ìyá Ìjẹ̀bú, ₦1,000 ní káàdì, ṣé ń wọlé kí n lọ mú wá?
Mo wá mo káàdì 1,000 yìí wá kí n bá lọ Kò bá dìrọ̀lẹ́ màá padà wà mọ́ owó rẹ̀.
Owó dà. Ẹ gbà mí o, ìyá fẹ́ gbé mi gógó, ẹ fẹ́ gbé mi 2.5, kẹ́yìn lọ kẹ́yìn padà kẹ́ wá fẹ́ mi lówó. As as how, as as who, as as where, as as when, kò yé mi.
Lẹ́kàn, ẹ ṣàdúgbò rẹ̀ rájọ mi gbé ni àbẹ́ni rí mo ti múra òun lọ́wọ́ yè rẹ̀ kó o mẹ́tẹ̀ tètè ètè òkè àti tilẹ̀ kó o papọ̀, kó o bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí kó o ń rojọ́ bí ẹyẹ sọ̀rọ̀ gì kẹ́ni rẹ̀ dàbí bí ẹ̀rọ rẹ̀ ti kú tipẹ́, wọ́n ti yan gbẹ, kó wá dàbí akagọ́ kó ka bí ẹran ọ̀ka, kó ṣe eyín rẹ̀ ṣàmúgàgà, eyín rẹ̀ orí rẹ̀ ti burú, yẹ́rẹ́ rẹ̀ dẹ̀ sí nílé ni ìwádìí fún yẹrẹ wà nílé, yẹrẹ rí máa fẹjọ́ rẹ̀ sùn, òun rí máa ra káàdì yẹn lọ́wọ́ rẹ̀.
Ó ní bó ṣe jẹ́ ni o. Ìyá Ìjẹ̀bú, ń bá fún yín give and take bẹ́ẹ̀ ti jẹ́ lọ́nà.
Ṣé kò fún mi?
Ẹ fi ẹ lẹ̀.
Mo sọ fún kí wọ́n fẹ́ mi ní káàdì, wọ́n sọ fún wẹ́wẹ́ lè fẹ́ mi ní káàdì, kẹ́mi lọ kẹ́mi bọ̀ dédé ènìyàn rẹ̀ ti di suspect ní Nàìjíríà wẹ̀ ẹ̀ ń ṣẹjọ́ rẹ̀.
Rárá o, mi ò sọ bẹ́ẹ̀ o. Nǹkan tẹ̀mí kàn sọ ni pé tẹ́yìn bá lọ, tẹ́ bá dé, gbọ́ngbọ́n ní kàábà wà, kàábà ò lọ́bi kankan. Ẹ máa bá mi rí báyìí, mi ṣáà ti retire.
Aláràká ọmọ bó ṣe iye rẹ̀ rí màá fẹjọ́ rẹ̀ sódì iye rẹ̀ bá dé.
Ẹ ní anger issue.
Iye rẹ̀ rẹ̀ nángà iṣu, iye rẹ̀ rẹ̀ nángà iṣu. Lẹ́kọ̀ọ́, iye rẹ̀ rẹ̀ nángà iṣu. Lẹ́kọ̀ọ́, ṣé kò ṣọ́ra rẹ̀ mi o? Kẹ́ ẹ̀ bá ṣọ́ra rẹ̀ mi, kí n bá mú bàtà mi, kí n bá fi lẹ̀ ẹ́ lórí ṣọ́pọ̀ rẹ̀ máa ra bàtà wé wọn ọmọ burúkú, ọmọ òṣìwé. Kẹ́ bá ti ń tẹ̀lé àwọn ìyàwó kiri ẹ ti ń gbòlóṣó, àwọn ọmọ 15 years olóṣó wọ́n ẹ̀ mẹ́gbẹ̀ẹ́ wọn mọ́. Àbí kẹ́yìn mi ìwọ àtẹ̀lé ẹ̀ ṣẹ̀gbẹ́, ṣé òun rí máa fẹjọ́ rẹ̀ sùn? Ṣé o máa má torí láti ilé kó máa lú àlùbọ̀ lẹ́yìn ìwọ ọmọ burúkú ènìyàn àkàrà.
Ẹ bá ṣubú, á yí sínú gọ́tà dànù.
Ṣé iye rẹ̀ rò máa yí kó bá yí mi kí n bá rọ́ọ̀lù ẹ̀.